Òòṣà ńlá ti gbóhùn sókè o, bàbá ńlá ti gbóhùn sókè ní sùúrù. Ẹ òòṣà ńlá ó ti confirm pé wò ó ní London ẹ táwọn kan wà pé gbogbo apáta kẹ́ ṣe kíni, kẹ́ gbórí bọ́tà, kẹjọ pàdé wa ní next week lágbára Ọlọ́run. Ẹ àárọ̀ Sunday la wà yìí, Koiki Media, àwa tuntun tó ń tẹ̀síwájú. Àmọ́ òòṣà náà ní message fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń bẹ ní United Kingdom, tẹ́ ń bẹ ní Europe, pé kẹ́ tètè kẹ́ lọ ra dinner ticket yín. Tẹ́ bá ti wá ra dinner ticket, ẹ má yẹ kó pẹ́, torí Tuesday, lẹ́yìn Tuesday, wọ́n ní wọ́n ní gbowó lọ́wọ́ anybody mọ́. Kò dẹ̀ sẹ́ni tó máa lè wọlé tí ẹ ò bá ní ticket. Àmọ́ níjọ́ Saturday, ìyẹn ọjọ́ 12 nínú oṣù kẹwàá ọdún 2024, ní lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ tó ń bọ̀ wá represent. Òòṣà ńlá, gbóhùn sókè.
Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ òkè, aláàánú mẹ̀kúnnù. Bàbá fẹ́ sọjọ́ bí o wípé bàbá wa Ìgbòho Òòṣà, bàbá yìí ṣì wà láyé, ó wà láàyè. Ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí bàbá wa Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni bàbá fẹ́ sọjọ́ ìbí ẹ, òun ló gbé mi jáde o, nítorí ọjọ́ ìbí tí bàbá fẹ́ ṣe, òun ló gbé mi jáde. Ibo ló ti wá fẹ́ sọjọ́ ìbí yẹn o? UK ni o, ìlú òyìnbó ní UK ni. Gbogbo ẹ̀yin ti UK tẹ nífẹ̀ẹ́ òmìnira, tẹ jẹ́ ti Yorùbá Nation, ẹ jẹ́ á jọ gbọ́ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ọjọ́ bí. Ẹ jẹ́ àtúnyáyé, ẹ jẹ́ àtúnyáyà. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà ní UK, tẹ nígbàgbọ́ nínú òmìnira, tẹ nígbàgbọ́ nínú Yorùbá Nation, ẹ bá wa jáde lọ́jọ́ yẹn. Ẹ lọ yẹ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ lọ yẹ bàbá yẹn sí. Kì í ṣe ẹ̀yin tí UK nìkan lẹ máa wá síbẹ̀ o. Àwọn èèyàn ń bọ̀ káàkiri all over the world. Àwọn wọ́n bọ̀ láti Europe, wọ́n bọ̀ láti Nàìjíríà, káàkiri everywhere ni wọ́n ti fẹ́ wá yẹ bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n ti fẹ́ wá yẹ bàbá yìí sí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n tún wá shock yín. Bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì.
Bẹ́ẹ̀ni, general actor.
Ẹ̀yin ò mọ nǹkan tó ṣe fún ìran Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tá a mọ̀ mọ̀ láwọn ọmọ ọkọ, àwọn nǹkan tó ṣe. Ṣé wá ní gbogbo àwọn tó mọ iṣẹ́ ribiribi tí ọmọ Adéyẹmọ tí wọ́n ṣe, gbogbo wọn máa jáde, wọ́n máa tú yáyá, wọ́n máa tú yáyà láti wá yẹ bàbá wa Ìgbòho Òòṣà, láti wá yẹ wọn sí. Tí ọ̀tá ò yọ bàbá wa Ìgbòho Òòṣà, tí bàbá wa Ìgbòho Òòṣà òjò, tí ìmọ̀ àwọn ọ̀tá ẹ̀ tí ò ṣẹlẹ̀ bàbá wa Ìgbòho Òòṣà, tí ò ṣẹlẹ̀ bàbá yẹn lórí, ṣé kò tọ́pẹ́ ni? Ṣé kò yẹ ká bá wọn jó, ká bá wọn yọ̀ ni? Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ fún bàbá mi Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Mo káwọ́ sókè o, bàbá mi kẹ́pẹ́ o. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́ ọjọ́ náà.
Lálàá lọ́jọ́ 11 oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládé lóye Sunday Àjàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa Ọba Adébáyọ̀ Fáládé, igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùbí Kẹ́ńtò ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforíhàn. Wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé "Dinner with Ìgbòho". Bákan náà làwọn máa gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ lẹ́lẹ́dàgọ́ 12 òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, ó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho. Léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa pẹ̀lú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́dúnrún, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979. Kẹ́hìndé Ìgè Bí lórí.
Ah, gbígbé lọ.
+447 570 320 030. Ṣọlá kò gbọdọ̀ kú lórí +375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDM pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìkún wípé ẹkú ọdún, ẹkú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayàtọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Àwọn lẹ ti gbọ́ yẹn.
Ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ.
Ó wọ ìgboro ayé lọ.
Nítorí wípé tó bá ṣe ń ṣe ọjọ́ òbí fún bàbá wa tán, wọ́n tún máa ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́.
Ìwọ́de wọ́ọ́rọ́wọ́.
Gbogbo ẹ̀yin Fans mi tẹ́ wà ní UK, ẹ̀yin náà jáde. Ẹ bá wọn ṣe ìwọ́de.
Thank you, driver.
Tẹ́ nígbàgbọ́ nínú òmìnira. Ájúṣe fún wa o.
Ájúṣe fún wa.
Ẹ bá wa pín fídíò yìí.
Ẹ pín, ẹ pín kó wọ ìgboro ayé lọ.
Ayé lọ.
Kó wọ ìgboro ayé lọ. Wàá ṣeré òòṣà, òòṣà ńlá, òòṣà ńlá nìyẹn. Ẹ bọ́ọ̀sì náà débẹ̀, bọ́ọ̀sì 88, bọ́ọ̀sì tí máa kó sínú ẹ̀ nísìn. Ẹ ó dé Tottenham Court Road. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Do you go through Tottenham Court Road? Tottenham Court Road. Tottenham Court Road?
Yeah, it does. It goes.
It goes through. Not really Tottenham Court Road. You know the Yeah, they As far as University College London, University College Hospital.
Go into town. Where do you wanna go? You'll need to get off at
That doesn't go to Tottenham Court Road, mate. You want 134.
135.
134 in there.
All right. All right. Thank you. One minute, driver. Can I come down? Because it's not going. Thank you. That's okay. So ẹ̀yin tèmi ẹ ní London, ó lè sọnù náà, Ọlọ́run, ó lè sọnù. Èmi ti bọ́ta tèmi o, I too on the road. Mò ń wá Tinubu káàkiri, wọ́n ní wà ní London. Wọ́n ní Tinubu wà ní London, èmi gan wá Tinubu báyìí. Wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi. Sórí ẹ ní next week, ṣé mo ti bag mi ṣá? So ní next week, mo mọ bọ́ọ̀sì tí mo lè wọ̀, mo kàn rò pé lè gbọ̀ngàn ló yẹ kí n lọ sí iwájú ẹ̀, 29 or 20 or 134. So sórí ibi tó ti ń ṣe iléeṣẹ́, sórí pé kò sí generator níta, sórí pé kò sí. Wọ́n ní wọ́n sórí wọn náà rí pé ibi tó ti ń ṣe kan náà. Ẹ gbogbo ẹ̀yin sisters mi tẹ́ wà Nàìjíríà, tí àwọn government tí wọ́n jẹ́ kẹ́yìn náà lè máa ṣe kan náà, ẹ kẹ́ máa ṣe facial, sórí facial, eyebrow, eyelashes, sórí pé wọ́n sí generator, kò sí generator. Èyí tó lóye ṣe fẹ́ wá sí London láti wá bá wa polongo Yorùbá Nation, torí pé kò sí point kí iléeṣẹ́ wà kẹ́ máa níná. Torí pé àwọn níná nísìn tó fi operate, kò wá sí bó ṣe fẹ́ operate tó bá níná, wọ́n gbọ́dọ̀ níná, torí pé without electricity iléeṣẹ́ yóò lè exist. Iléeṣẹ́ yìí nísìn, àwọn máa ta drinks, wọ́n máa ta nǹkan tó tutù. Ẹ́ sórí bottle water nìyẹn, kò sí nǹkan kan tó jẹ́ pure water. Now wá imagine kí iléeṣẹ́ yìí kó má ní iná. Sórí bí sórí fridge, sórí pé fridge nìyẹn. Now tí iléeṣẹ́ yìí bá wá wà nísìn tí kò sí iná níbẹ̀, báwo ló ṣe fẹ́ tajà? Ìyẹn la ṣe ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ darapọ̀ mọ́ ọmọ Adéyẹmọ ní next week Saturday ní BBC. Òun lélẹ́yìí, BBC Broadcasting House. Ẹ screenshot ẹ̀ ní 10 o'clock, ká assemble síbẹ̀ ní wọ́ọ́rọ́wọ́, ní ìjáde tó dáa tó lálàáfíà, lábẹ́ bàbá wa Gbẹ̀du Kentos, Tóyìn Ọláòyè, Alájà Queenara, ìyá wa Àbíkẹ́ Akínpẹ̀lú. Gbogbo numbers tẹ́ máa pè lélẹ́yìí, ẹ má náà wá nọ́mbà Kóìkì nìkan, ẹ screenshot gbogbo àwọn numbers yìí, torí àwọn numbers tẹ́ máa pè ní níjọ́ yẹn tí ẹ bá mọ ọ̀nà àbí tẹ́ bá ṣìnà. Àmọ́ gbogbo ẹni tó bá ń bọ̀, ẹ lè lọ sórí orí Google, kẹ́ wá sọ pé ẹ ń lọ sí, ẹ sọ fún Google pé, "Google, Google, I'm going to Oxford Circus." Gbogbo ẹ̀yin tí a ti ń pè pé kẹjọ kájọ ṣe, ẹ má yẹ kó sú wa. Ọ̀pọ̀lọpọ̀ àyísọ ló máa wá nísìn. Ẹ́ ṣé díìsì ni Rárá pé jẹ́ ń wọ 24 yìí. Àwọn pé 24 yìí ń lọ towards the Tottenham Court Road. Anyway, máa wọ̀ déwájú náà anyway. Ayé sọ̀rọ̀ ni. Ṣé n tó kàn ní sìn nìyẹn? Ah, àwọn bọ́ọ̀sì kún bámbámú ni o. Ẹ́ pé ṣé rally ló kàn? Ṣé dinner ló kàn? Ṣé bláblá bólobòlò? Ó sì dí bẹ̀rẹ̀bẹ̀rẹ̀, ó sì dí bòlòbòlò. Èyí tó important ni pé ṣé rí gbogbo àwọn òyìnbó tá à ń rí lẹ́yìn mi, kò sí tó kàn wọ́n pẹ̀lú tó ń lọ ní Nàìjíríà o. Àwọn ní life bó ṣe wà yẹn. Àwọn òyìnbó tẹ̀ ń rí lẹ́yìn mi sí tó kàn wọ́n pẹ̀lú tó ń lọ ní Nàìjíríà. Àwa la máa kọ́kọ́ kígbe síta kó tó di pé àwọn máa wá wo pé kí ló dé tẹ́ fi ń pariwo bọ̀. Nígbà táwa náà bá pariwo síta, báwo lọ ṣe fi mọ ohun tó ṣe wá? So ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa nìyẹn. So ẹ jẹ́ ká tàn kámẹ́rà kẹ́kọ̀ọ́ máa kájọ máa wo bí London ṣe rí láàárọ̀ Sunday. Àwọn tó bá máa lọ church wá lọ church, ẹni tó bá fẹ́ lọ church ò ní lọ church. Òkìkí Ọlá, mo kí Adébáyọ̀, gbogbo ìlànà Italy mo kí yín, gbogbo YSDM mo kí yín, Ìfẹ́lódùn àpapọ̀ mo kí, Àwòrò Ṣàṣà mo kí, Akíkanjú mo kí, àwọn Iron Ladies mo kí, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Kwara, ní Kogi. Kóìkì ni mo tún ti bọ́ta láàárọ̀ ìbẹ́ẹ̀ ni. Kí lago wí nísìn? Aago 12:30 ṣẹ́ lù ní, aago 12:30 ó ṣẹ́ lù ní. Mo kí gbogbo àwa tí à ń múra dì. Gbogbo ẹni tó bá ti raṣọ, tó bá yẹ pé aṣọ yẹn bá tight yín, ẹ ní right láti request pé ẹ fi change ẹ̀, torí pé kí ni, London la wà, àsì ní Nàìjíríà. Èyí tí yàn bá rà tó bá fit èèyàn, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá padà. Ẹ má fi ìtìjú kárùn. This place no be Nigeria. So lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Nigerians, tẹ jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá náà la invite, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ ṣe iṣẹ́ yìí. Ò ń ṣe iṣẹ́ èèyàn kan. Ẹ jẹ́ ká yẹ́ bàbá olóyè Ìgbòho sí, ẹ jẹ́ ká yẹ́ bàbá Akíntóyè sí, ẹ jẹ́ ká yẹ́ra wa sí. Gbogbo ẹni tó bá wá ní kankan tí ẹ fi ṣe ni ní tó ń jẹ, ẹ jọ̀ọ́, ẹ má gbóúnjẹ wá tí ẹ bá consult wa. Oúnjẹ yẹn, ẹ máa gbé padà lọ́lé àbí ká dànù. Gbogbo ẹni fẹ́ ṣe chin chin, ẹ fẹ́ gbé meat pie wá, sausage roll, ẹ kàn sí wa so that ká lè jọ sọ̀rọ̀. It's because of the health and safety reason. Kò ń ṣe pé torí à trust oúnjẹ tẹ́ ń gbé bọ̀, torí health and safety. Ṣe mọ̀ pé níbí báyìí ó lófin àjẹkíyàn kan jẹ oúnjẹ tán kó dijọ́ Sunday kó di gbèlègbèlè ní area nìyí, kó máa béèrè pín bó lọ́lọ́ kan ní wọ́n lọ sí Yorùbá Nation rally. So if you're bringing any food, please do get in touch. Mo kí ẹ easy láti Miami, ojú ríra tán láìpẹ́. 72 hours, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń dé láti abroad. Àwọn kan ti dé already. Mo kí àwọn ìlànà Italy, bàbá mi Ifá Evangelist the Oracle. We are looking forward to welcome many of you into London. Ẹ̀yin tẹ́tí mọ London láti Dublin, ẹ̀ daddy wa kan ṣe bá mi sọ̀rọ̀ ní àná, wọ́n ti fi voice sílẹ̀. Mo kí gbogbo Yorùbá community ní Switzerland. Bàbá wa tó ń darí ẹ̀, àwọn náà ti ra ticket fún dinner, wọ́n máa kàn sí mi lára ní ìjọ Friday láti Switzerland. Mo dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́ ń bọ̀ láti Dublin. Àwọn bíi mẹ́ta ni mo mọ̀ pọ́n ń bọ̀ láti Dublin tí wọ́n ti dé tán. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Birmingham, tẹ́ máa drive wá, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Coventry, Wales, gbogbo ibikíbi tó lúkálukú wa bá ti ń bọ̀, ẹ jọ ẹ plan journey yín. Central London, ẹ ní láti gbé mọ́tò débẹ̀, ẹ wá bí tẹ́ máa park mọ́tò yín sí, kẹ́ wá wọ train. Underground station tó súnmọ́ BBC yẹn ní Oxford Circus, lórí Central Line, Bakerloo Line àti Victoria Line. Ẹ béèrè béèrè so that kí a má bàa jọ ṣìnà. Ó ṣe pàtàkì pé kí a find out ibi tá à ń bọ̀. Ẹ plan, ẹ plan, ẹ plan so that it can be better. Mo kí Allen Conde, mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo Nàìjíríà. Mo mọ̀ pé ẹ̀mí yín wà níbí báyìí. Ẹ tó bá jẹ́ pé ní 1980 ni, ticket nìkan lẹ máa rà, ẹ nídìí visa. Àmọ́ Britain ti gbá wa dànù, wọ́n ní ká lọ máa apply fún visa. Gbogbo ẹni tó fẹ́ apply fún visa, kọ́lọ́n jẹ́ kó bọ́ sí. Èmi ò ń ṣe visa agent. Àwọn ọmọ mi tó bá bá yín sọ̀rọ̀ nípa visa, ẹ ti sanwó ọmọgọ́ nìyẹn. Koiki is for self-determination, not for visa. Gbogbo àwọn ilé tẹ̀ ń rí, wọ́n ti pẹ́ gan. Council house ni, wọ́n kàn máa change window ẹ̀, double glazing, wọ́n á change toilet, wọ́n á change ilẹ̀kùn. Àwọn ilé tó yẹ kí mẹ̀kúnnù náà máa gbé ní. Àwọn homeless people náà wà ní UK, wọ́n wà lamẹ́ríkà, àmọ́ council ń ṣe ìwọ̀nba tó lè ṣe. Camden area láwà yìí. Ah, mo ti gbàgbé bá fi ibi tí Ṣeun Kútì máa ti play wọ̀nyí. Àdúgbò yìí ni àti kọjá lẹ́ǹkan. Kókó Bar ló ń pè bẹ̀. Ó máa play níbẹ̀ ní November, £30 per person.
Àwọn èèyàn ò ní support pé kí Nàìjíríà kó pín. Iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe sílẹ̀ ló ń jàǹfààní ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So mo kí gbogbo wa o. Àwọn alálẹ̀ àgbè wa, mo kí àrólé Odùduwà, mo kí gbogbo àwọn medias wa tí wọ́n ń ṣiṣẹ́ back to back. It's not easy with the kind of what we are doing. Mo kí gbogbo àwọn global directorate. Ẹ jẹ́ ká rí ọwọ́ yín nínú rally ẹ, torí pé ẹ̀yin náà mọ Yorùbá ni. So kò ń ṣe pé a kí gbogbo Yorùbá council leaders ní UK, a kí gbogbo àwọn alásàlátù. A mọ̀ péjọ Saturday ni ọ̀pọ̀lọpọ̀ party máa ń wà, àmọ́ party sì di ìrọ̀lẹ́. Ẹ má fi excuse sí. Bí Home Office bá ní kéèyàn wá sọ́gbọ̀n wọn á gba ìwé, gbogbo alamadé bẹ́ẹ̀. Mo kí brother mi Shakiru Azeez. Koiki Media náà lẹ ṣe ń gbọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ dé láti Nàìjíríà, ọba ògbóni ọlọ́àbáwa ṣọyìn dé. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Amẹ́ríkà, Alhaji Nuru, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Amẹ́ríkà, ọlọ́àbáwa ṣọyìn dé. Gbogbo ibikíbi tó lúkálukú wa máa ti gbéra, àwa náà tá máa gbéra nínú London láti Canning Town, East London, Becca, láti Dagenham, Kent, Old Kent Road, gbogbo ibikíbi tó lúkálukú wa ti ń bọ̀, kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ kó jẹ́ kí a jọ pẹ́pẹ́pẹ́ fúnra wa. Kọ́lọ́n wa foríjì gbogbo àwọn tó ti kú náà tí wọ́n ti lọ, kọ́lọ́n foríjì wọn. Èmi náà ni ẹ sọ pé bọ́ọ̀sì yẹn ó wà quiet, èmi nìkan ni mò ń pariwo àti ní this black man, kí ló ń pariwo fún wa lórí bọ́ọ̀sì? But public transport ni, tó bá ti misbehave. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Kazeem Akande. Òun ṣe bí tó wà wẹ́ pé nǹkan ṣẹlẹ̀ ní London, àbí doctor ẹ kò má lè pè pé Kóìkì ẹ olóyè ń bọ̀, máa ra ticket. So èyí ò fẹ́ ra ticket. Tẹ́ bá tẹ̀ ń ṣe political party, which I know you are not anyway, is not good at all. Brother mi dáadáa, brother mi dáadáa, ẹ̀yin tí ẹ ṣe pé ẹ ń ṣe bí ìtọ́ ẹ pé ẹ wà wí ẹ̀. There's another friend of mine yẹn tẹ̀ tí bá mi jà, ó pè mí lólè nígbà kan, Adémọ́yè Babátúndé, pàdé mi gidi ni o. Ẹ ó ní Kóìkì olè. Can you imagine lẹ́nu yín? Ẹ ṣèbójú ti gbogbo yín báyìí nísìnyí, gbogbo alárí tí Tinubu ń ṣe nísìnyí. Mo ń wá Tinubu lọ báyìí nísìnyí, bomb bastard, àmọ́ ibi tó sá pamọ́ sí, ó wà ní St Mary Hospital, ibẹ̀ lọ́nà wà. Mo kí ẹ̀jà rí, happy Sunday. Kéèyàn máa sọ pé Kóìkì olè, ṣé olè náà ni mò ń jà láti ìjọ́ tí mo ti dé lùi ní 1998? Ẹ̀yin bomb bastard, ojú máa ti gbogbo yín délẹ̀. Ẹ rò kó máa súré mi ni àbẹ́ lọ́kàn yín? Ẹni tó fún wa lówó náà, ó tún ló lè ní wá torí pé àṣẹ ti yín mọ́. Ṣé àwa la ṣe tiyín àbẹ́yìn lẹ̀ ṣe tiwa? Ẹ ṣé èmi ni mo pín, èmi ni mo divide the movement? Ṣé ojú ń dùn yín? Ẹ kó kẹ̀lẹ̀bẹ̀ sójú. Ẹ gbọ́ nígbà tí Dúpẹ́ dé, tó bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ tátátáátá, òun nìkan lọ́lọ́run rán, olórí burúkú lòṣì, òun nìkan lọ́lọ́run rán tó mú tó rìnrìn àjò tó slice ẹ̀ sí méjì. So torí ẹ̀ ara ń ta yín, àbí ẹ̀yin ò ní káwa stop ẹ̀ náà, ẹ̀yin ò ní káwa stop ẹ̀. So nǹkan kan làwa ń jẹ nígbà tá a ti dé lùi ní 1998. Ọlọ́run dẹ̀ ṣe pé mo níwèé, mo ń ṣe legal immigrant, mo dẹ̀ ń ṣe asylum seeker. Asylum dẹ̀ kọ́ ni mo apply fún. Mo kí bàbá mi John Orídúpẹ́. So bóhùn yìí kẹsàn jù bẹ́ẹ̀ lọ. Àwọn tèmi ń tọ́jú mi lójoojúmọ́ ẹ lórí social media yìí. Ẹ̀yin ẹ̀ ń dáwó fáwọn church yìí ní àbáwọn tó ń ṣe oríṣiríṣi oríṣiríṣi ẹ Kòkun Foundation, ẹ̀ ń dáwó fún Oríyọmí Hamzat náà, ẹ̀gbọ́n mi dáadáa, àwọn sì wà London. Ẹ má worry, èmi àti ẹ̀gbọ́n máa ríra, èmi àti Oríyọmí Hamzat máa ríra. A lè má wá sórí live, a máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Àwọn kan ṣe gbogbo èèyàn náà ló máa jáde síta bíi tèmi. Bàbá mi Sulaimon Yusuf, mo kí yín. 25 years. Ẹ jẹ́ kẹ́ máa wo títì lọ́jàre sórí HS2 lọ́ fi gbé kọjá níbí báyìí. So gbogbo ẹ̀yin tí ẹ ti ń ṣe pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ wá bínú, ẹ ní ẹ̀ ṣe mọ́, no problem, àfọ́sí yín. But tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni yín, ẹ yẹ kẹ́ fìtìjú kárùn kẹ́ padà wá, torí Dúpẹ́ nísìn kò ní kankan tó mú fún yín. Òfútù fẹ́ẹ̀tẹ̀ ni, irọ́ ló bá dé. Ìyẹn Dúpẹ́ 2x2 kùkùté bí àṣà ṣóyẹ kórí bẹ́ẹ̀. Mo kí ṣóyẹ kórí bẹ́ẹ̀, mo kí jáyà jáyà, mo kí bàbá wa Chief Imam, mo kí Comrade George Akínọlá, mo wá kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Èmi náà ni Ọlá Yọmí Kóìkì tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorsteps. Nílùú London la wà yìí tí a ti ń mú gbogbo ètò tó ń lọ lọ́tún lọ́sì. Àṣeyọrí la máa ṣe nínú ìrìnàjò yìí. Ilé council ẹ̀ ń wò yìí o, ilé council ni, but àwọn bíbá ẹ̀ wọ́n pa. So má jẹ́ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́ sórí Westminster, ibi tó ilé owó gangan nìyẹn. Council tó lówó jù ní gbogbo council nìyẹn. Ó dàbí ká sọ pé Lagos State, Westminster, ilé owó nìyẹn, hospital nìyẹn, hospital kan ló wà wájú yẹn.
Báyìí kẹ́ni kankan fúlù yín pé Nàìjíríà ṣì máa da. Mo sọ pé Nàìjíríà kò lè dá mọ́. Kólúkálukú lọ ṣe tiẹ̀, kí Ìgbò lọ ṣe tiẹ̀, káwúsá ṣe tiẹ̀. Gbogbo àwọn tẹ́ ń rí tán lọ, ẹ̀ ṣáà rí pé wọ́n lórí méjì, orí kan ni, orí méjì kan ní gbogbo àwọn tẹ́ jókòó tọ́ rí, orí kan ní gbogbo wọn. So it is time that we say enough is enough. So Yorùbá nation, òun nìkan lọ́nà àbáyọ. Kò sí election kan tẹ́ lè ṣe ní Nàìjíríà tó lè work. Hospital tí Tinubu wà side báyìí ni bò. Mo kọ́kọ́ fẹ́ lọ ṣe nǹkan kan níbí báyìí, so màá wo bí a lè rí fìrífìrí Tinubu láàárọ̀ yìí. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tó ń pè ní Koiki Media. Iléeṣẹ́ kan náà ní bíbáyìí, iléeṣẹ́ kan ni. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ kú àdúró tí ìran yín. We are grateful. So bẹ́ẹ̀ ni Koiki la gbóyè fún o, kíkú má báyé. Sórí àwọn agbèrò kankan nísàlẹ̀ nísìn, bus stop níbí báyìí o, agbèrò tó rí dà, àwọn tó ń jáwó mọ́tò, tó ń já ticket. Tá à ń sọ fún yín nìyẹn pé Nigeria is a fraud. Hospital kan la fi kọjá lára ẹ̀ nísìn, University College Hospital. Hospital nìyẹn, òun lẹ́ ń wò yẹn o. Hospital ṣe ti rí àwọn ambulances bó ṣe jẹ́ kó wà nílẹ̀ Yorùbá náà nìyẹn. Hospital nìyẹn, mo ti ṣú ẹ̀rí níjọ́ kan. University College Hospital, àwọn staff nìyẹn ló ń jẹ breakfast, ló ń jẹ lunch, àwọn doctors, àwọn optician, àwọn cleaners. Hospital nìyẹn ṣe rí. You can see it, hospital, 64 years, ìlú òfò, ìlú àdánù, ìlú jágbajàgba, ìlú jógbojògbo, ìlú throwaway tí British create tọ́pẹ́ ní Nàìjíríà. Á ń bá dẹ̀ bọ́lẹ̀ níbí báyìí o, kí n wo kankan níbí báyìí, ní kankan tí mo fẹ́ wò ní kí n láì díẹ̀ tó ẹ jẹ́ n bọ́lẹ̀ báyìí. So ẹ bá rò kó máa sún àwa ni ẹnu ẹ ní gbogbo àjọ wa. So ẹ̀yin kan ṣe bí n pé ẹ̀sìn nínú UK, ẹ̀ ń ṣe bí n pé kò kàn yín, àbí ẹ fẹ́ lọ kọ́lé sí Nàìjíríà, ẹ fẹ́ lọ kọ́lé sínú system tó ṣiṣẹ́. Tó bá wá go wrong, ẹ máa wá Koiki Media. Tó bá ti gbá yín ní Nàìjíríà, ẹ wá máa wá Koiki Media kó bá yín pariwo síta. À ń pariwo pé kí a ní system tó ń ṣiṣẹ́, kí gbogbo wa lè get the hell out. Ẹ dákẹ́, ẹ ṣe bí pé kò kàn yín, àbí ẹ dẹ̀ jọ ń gbé pẹ̀lú mi ní UK, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ àdúgbò ilẹ̀ tí ń ṣiṣẹ́. Wow, ẹ máa paṣọ nìyẹn. Ẹ ẹ̀gbọ́n mi dáadáa, àwọn Nigerians pọ̀ gan nínú NHS. Kọ́lọ́n bá wà pẹ̀lú gbogbo yín. 14 hours, 12 hours, 4 days in, 4 days out. So ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ eléyìí ò ń ṣe pé à ń bínú sí Tinubu. Mo sọ pé kọ́lọ́n fún lálàáfíà, máa lọ yọjú sí ní St Mary Hospital tó bá jẹ́ kí n wọlé. Ẹ ṣé gan ni bàbá mi. Ṣé ẹ̀ ń bọ̀ ní rally? Torí mo rí i pé ẹ ra ticket. Bí ẹ bá fẹ́ dinner, ẹ lè pàdé wa ní rally. Wàá wá sọ pé "Thank you, driver." Ṣùgbọ́n ṣe pé mi nìkan kọ́, "Thank you, driver." Ẹ wàá kí driver tó gbé ẹ, torí driver tó gbé ẹ, iṣẹ́ ló ń ṣe. Wàá kí ẹ. Ṣé wọn náà rí London? London, London, London láwa àfi lọ́ra. I just arrived to London. I just arrived to London. I just arrived to London from Africa. London, London, London.
Go home.
Eh?
I'd go home.
Yeah, London. I love London. I just came to London. I just arrived today. Wow, is this London? Wow, this is beautiful. London is a beautiful place. London. Sí oríṣiríṣi ni mo lè dá ẹ tó ń pè ní freedom ní ẹ̀bọ̀n bastard. O ò lè nírú freedom tí mo ní níbí báyìí. Ok, mo ní mo fẹ́ wò kankan nínú Currys. Níbo ló ti fẹ́ rí? POS ló ń gbé káàkiri nílùú òfò yẹn. POS, ó yẹ kí ATM wà, wá lọ́bẹ̀, wàá fi káàdì ẹ̀ sínú ẹ̀, wàá punch pan pan pan, abẹ́ sọ̀rọ̀ ẹ́. A ní Nàìjíríà ò ń ṣe country, darapọ̀ mọ́ wa ẹ́. Shakiru rẹ́rìn. I just arrived in London. Wow, London. This is so beautiful. Welcome to London. Welcome to London. London! London! Finally, I am in London. Finally, I am in London. Wow, this is so beautiful. London! I love it here. Wow! Mọ́nẹ́mi ni mo ní síyá lórí social media. One bastard. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà? Ìlú tó jẹ́ tiẹ̀ lọ sọ pé ó ṣẹ̀ dẹ́kọ̀.
Àwọn ọmọ iṣẹ́ Olúwa máa ń nà àbẹ́lẹ̀ iṣẹ́ ṣe èrè ni. Níbo ló ti dé gan? Àwa la lè kó, àwọn ló lè kó nínú ìgbẹ́, nínú ìgbẹ́. Sórí bá ṣe ń bá mi jubilate pé mo dé London, wọ́n mọ̀ pé mo ti pẹ́ níbí báyìí. Mo ti gbó bí ilẹ̀ Galilee. 25 years olúwẹ̀ ti lò níbí báyìí. Mo wá ń pariwo pé "Welcome to London" ní wọ́n wá ń dùn. Wọ́n ní lè náà ti jápa, wọ́n ní bọ̀bọ́ yìí náà ti jápa. Ẹ̀ka rẹ́rìn díẹ̀ náà. Ẹ́ Ṣakiru ti ń tọ̀ sára pé ẹ kí ló máa ń ṣe bọ̀bọ̀ kó yìí? Kí ló mú kúrò lé láàárọ̀? Kí ni ìyàwó ẹ̀ fún ẹ mú kúrò lé láàárọ̀ yìí? Ẹ kùmú kùmú níyàwó mi fún mi mú àti àgbo. Mo ní "Welcome to London." Wọ́n rò pé mo ṣẹ̀ dé ni, wọ́n mọ̀ pé 25 years. Bẹ́ẹ̀ ni bàbá mi, 1998 September ni mo wọ̀lú yìí ní Gatwick Airport. Passport mi tí mo fi wọlé, mo sì ní copy ẹ̀ lọ́wọ́. Inú ìwé mi lẹ ti máa kà yẹn. Ah, àwọn ìyá tó ẹ jẹ́ n sáré gbé mọ́mì, àwọn ìyá tó fẹ́ wá fún dinner ni mo ní pẹ́. Àwọn grandma tó fẹ́ wá nìyẹn, má bínú. Èmi tí mo ti gbó bí ilẹ̀ gágírí, ẹ̀rí gbogbo orun gbọ́n mi. Ẹ́ ìyá kan rí picture mi nígbà tí mo lọ ya picture pẹ̀lú Aláàfin, ó ní "Fine boy looking sexy." Ẹ Yorùbá Nation ti jẹ́ kí n gbó. Ẹ̀rí bí ṣe rí. Ẹ mo rẹ̀ ti pé 50 bí àwọn daddy mi nísìn, àwọn ti pé 50, àwọn ti pé 60. Ó yẹ jẹ́ ká wọnú Currys, oníkankan tí mo fẹ́ wò ń bẹ̀. Ẹ iléeṣẹ́ kan ni, so ó ní kankan tí mo torí ẹ̀ wá. Ẹ jẹ́ ká just keep pushing, keep pushing. Sori phone ẹ, ọmọ kan náà ó ní kọ́ fóun ní phone, kóun gbọ́mọ sílẹ̀, ó gbọ́mọ oṣù 6 sílẹ̀, ó fi gba Android phone. Ẹ ó fi gba Android phone, ó máa gbọ́mọ oṣù 6 sílẹ̀. Bomb bastard. Ah, àwọn ilé ẹrù, ilé ẹrù l'Abidjan, Samsung. Èmi ò fi bẹ́ẹ̀ like ẹ̀yà Android phone. Apple làwa, àwa tèèyàn Apple ni, àwa tèèyàn Apple ni. Ah, eléyìí máa ń bend ni, bend like Beckham. Kábíyèsí ẹ̀. Ẹ níbi tí Nàìjíríà ṣì wà níbi analog, sórí bend it ni, wàá fà wálẹ̀. Ah, Ọlọ́run ṣàánú ẹ, Ọlọ́run kó. Ah, àwọn ní folding lélẹ̀. Ẹ kábíyèsí ẹ, ilé ẹrù l'Abidjan, àfold ẹ. Ọlọ́run, ah, Ọlọ́run, kí la tàlà wá ṣẹ̀ báyìí máa yọ wá kúrò nínú ewu o. Sorry, I need sorry, camcorder.
Camcorder. Oh, do we still have them on the back?
We have it just over there.
So next to audio section to your left.
Was a photo video.
Audio section. Thank you so much. Ẹ wà nínú ìyà, nínú òfò, àwọn èèyàn kàn ń jí. Ẹ àwọn èèyàn wa tí ó yẹ kí wọ́n wà active, proactive. Ẹ kí yẹ kó wà proactive. Rí irú printer tèmi ń lò nínú ilé mi, HP ni, kò ń ṣe lé àwọn ńláńlá lélẹ̀. Ṣe rántí pé mo sọ̀rọ̀ nípa Ìwòpin paper mill, ibi tó yẹ ká ti máa produce paper? Ṣe rántí tí mo ní Ìwòpin paper mill? Mo débẹ̀ níjẹ̀bú Waterside. Àwa ló yẹ ká máa produce paper tó ń lò ní gbogbo Áfíríkà. Àwa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, mo kí ẹ káàbọ̀ mọ́. Àwa ló yẹ ká máa produce paper, printing paper.
Tá a bá tẹ export ẹ̀ sí Europe, ká máa tà láfíríkà. Àṣẹwà wọn dẹ̀ láti China. Alright, jẹ́ ká wo àwọn kakọ̀ afọ́jú lóúnjẹ ní o. Òun ṣe pa lówó ta fífi ra nǹkan kan bó máa ń da lẹ́ǹkankan kíyàn jáde, because irú eléyìí nísìnyí lèmi náà rà. Irú eléyìí mo rà, but orí eBay ni mo ti rà, because èmi ò lówó tuntun ṣẹ́rí tuntun. Tí bá ní ẹ support media, ẹ support media. Àṣà ti ṣe mú kí ẹ ṣe gan ni ìmọ̀ ṣòro ìtàn ta brand new. Ee, mo kí daddy mi Tóyìn dáadáa jàyè, happy Sunday, aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀. So èmi ra second hand ẹ̀, méjì eléyìí mo ní nísìn. So ìyàrá ṣe ń sọ fẹ́yìn èèyàn wa, media kò cheap. Ṣeré tó ń tà 899 ẹ̀. So ìyàrá ń sọ fún yín, ṣeré tó ń tà £1,000. Mo kí gbogbo, happy Sunday. Ẹ bá mi gbọ́ wọlé, share, but ẹ share program yìí náà. Ẹ ṣeré tó ń tà 579. Yeah, I'm looking for camcorder, but I'm still. You don't do anymore. But it has to have an HDMI built in.
So camcorder we don't
Or do you have HDMI webcam, not USB? Because I'm doing Connection here.
HDMI connection. No, they are USB.
Nah.
They are USB. They use
Yeah, because I'm connecting it into a device to get the signal. So it's either HDMI webcam or HDMI with a webcam. If not, I'm gonna have to walk further down. Busy?
Sunday is a bit quiet.
Quiet. Okay.
Webcam.
With HDMI.
You know, I haven't seen.
You have seen any of such, yeah.
The one we have, they are all USB.
Yeah, no, yeah. But you don't do any.
Maybe they are available. Maybe you can buy them in some other shops, but we don't have anything with
And you don't do any camcorders anymore?
Camcorder we don't have. We can order them in for you.
Nah, it's gonna be too late. I don't want anything order.
Webcam.
Yeah. All right, that's fine. I'll just go further down Tottenham Court Road. I thought I'd just pop in and see.
Yes, so this one. How to connect webcams to HDMI? Or connect USB webcam to a computer and install webcam software.
Yeah, most of them are USB.
Yeah. I think They are available, just that you have to look.
Yeah, most of them. Yeah, most of them. Yeah. All right, thank you. All right, jẹ́ kí n tẹ̀síwájú, kí n má pẹ́ ní bíbá. Hẹ́n, àwọn ọmọ mi lójoojúmọ́. Happy Sunday, Mr. Kazeem. Ojoojúmọ́ làwọn ọmọ mi ń bá mi jà. Ẹ dá nídìí drone mi, owó ló máa jẹ, ṣeré tán tà. Almost £600 for this one, DJI Mini. Ṣẹ̀rí, 579. Eléyìí wọ́n fa almost £1,000. So tá a bá ń jáde lójoojúmọ́, tá à ní ẹ support, ẹ support. Wọn ní tí mo fẹ́ ní bíbá sọ, ẹ jẹ́ n tètè tẹ̀síwájú, má pẹ́ nínú bíbá. And try láti save battery mi. Mo ń wá Tinubu, wọn náà wà ní London. Mo ń wá Tinubu, wọn ní ó wà ní London. No, you don't have it. Nah. Thank you. Yeah, thank you. So kí lẹ sọ? Wọ́n ní it will never be bad for you in life for mentioning Iwopin Paper Mill, which was the biggest in Africa in the 80s. I happen to come from Oni, sharing boundaries with Iwo. Mo débẹ̀ ni. Ah, kò ń ṣe ní lára tí ń wọ̀ gbòòrò. Ẹ lọ bá baálé ẹbẹ̀ kẹ́ dárúkọ Koiki fún wọn. Thank you. They don't have it. Ẹ lọ sọ fún baálẹ̀ Ìwòpin pé bọ̀bọ̀ kan wà tó ń pè ní Mr Koiki Media. Mo lọ bẹ̀ ni. Mo lọ, èmi lọ síbẹ̀ ní 2017. Massive place. Ah, èmi gan ra àwọn project ẹ̀, mo ní ah ah, ìgbà yẹn àtẹ̀ tí bẹ̀rẹ̀ Yorùbá Nation. That was in 2017. Kódà orí kẹnu, but ah, ògùn ń bẹ. Mo bẹ àwọn bàbá yẹn, mo ní ah ah, nílò kí ló ń pè, kí ni tíyàn máa ń wọ̀ sí orí aṣọ yẹn? Àwọn bàbá yẹn ní kí ni oògùn burúkú wà lọ́wọ́ wọn. So Àwa lọ project kan ló gbé mi débẹ̀ o. Ah, Ìwòpin paper mill. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ládùúgbò yẹn, àwọn ọmọ ìlú yẹn, mo kí yín. Kò ní da fún Nàìjíríà láíláí, kò ní da fún Nàìjíríà. Bọ́ ṣe gbogbo ohun tí bàbá yẹn ṣe pátá ló bàjẹ́. Kò da rárá. Ẹ jẹ́ n turn camera mi kẹ́kọ̀ọ́ lè máa wo view. So ẹ má bínú pé vertical ni mo gbé sí, mo gbé sí landscape torí bus tí mo ti fi bẹ̀rẹ̀ program yẹn. Ẹ Ìwòpin paper mill, ah, ọmọ ìlú ibẹ̀ kódà mo lè máa lọ jókòó síbẹ̀ kí n máa gbé níbẹ̀. Ibẹ̀ yẹn bad, very beautiful. Mo kí mọ́mì mi Rẹ̀mí lẹ́kún. Ah, mo mú glasses mi jáde ṣá, so kò dẹ̀ dá kí n máa strain ojú mi lórí ẹ àwọn ní delivery làwọn ilé. So kọ́lọ́n kó jọ nínú ọlẹ́, à ń bẹ ni, à ń bẹ ni kó yọ wá nínú Nàìjíríà. Yóò ń ṣèlú rárá, kò ń ṣèlú rárá, kò dáa. Nàìjíríà yóò ń ṣèlú ẹ after 60, 64 years ẹ káwọn èèyàn wa máa ní basic. Ok, ká tẹ̀ sọ pé àfẹ́ kúrò ní Nàìjíríà, pé àfẹ́ Yorùbá nation, ṣé kò dáa? Mo lè gbọ́dọ̀ di fóònù mi, wọ́n máa ń já fóònù gbà níbí báyìí o. Mo di fóònù yẹn mú pẹ̀lú gbogbo ṣan ọwọ́ mi ni, torí àwọn ọmọ tó máa ń gun kinní yẹn, ọkọ̀ máa lọ lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, but èyí tó fẹ́ squeeze ẹ̀ lọ́wọ́ mi á gbìyànjú. Ṣẹ́rí ọlọ́pàá nìyẹn, emergency, emergency. Ẹ kò dá rárá. Ẹ gbogbo wa wà níta, àwa ń pera wa lọ́mọ aládé chia ní nísìn. Àwa la ní gbogbo gbogbo raw material Africa ló ní gbogbo raw material. Good morning to you as well, Mr. Gbadamosi. Gbogbo raw material, Formica ní kinní kan ní, àwa la ní gbogbo ẹ̀. Àwọn àwa produce ẹ̀, wá display ní bíbáyìí, wá tà fún wọn ní owó ńlá. Happy Sunday, Mr. Dare. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín o. So London bó ṣe rí láàárọ̀ yìí ní ẹ̀ láàárọ̀ kùtùkùtù, òun ṣàárọ̀ máa ti wà lọ́sàn-án. Same time lájọ wà pẹ̀lú Nàìjíríà, 1 p.m. la wà ní UK, ẹ̀yin náà dẹ̀ wà ní 1 p.m. ní Nàìjíríà. Kò tí ì sí Yorùbá country kankan ní anywhere o. Àwọn tó náà ti gba country fàbú làwọn yẹn gbé dání o. Ìyẹn Ìjìnlẹ̀ àti Wálé Àlè, Wálé Àlè born bastard. Ṣó ti gbọ́ pé Gbòòwò ń bọ̀ London? Wálé Àlè máa jókòó sórí iṣẹ́ òǹjọ́ yẹn, á máa wọ pé kí ló ń ṣẹlẹ̀ ní Central London. Ó jẹ́ wá fojú ẹ̀ lóúnjẹ, born bastard. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti sá kúrò lẹ́yìn wa, ẹ ojú tì yín báyìí. Ẹ ṣe rò pé Gbòho máa wà nínú prison for life ni? Mo kí ẹ, ọkọ ya Fọláyan, èèyàn ti Koiki Media, bá ń kí àwọn èèyàn ẹ nínú group. Ẹ ṣé ẹ rò pé Ìgbòho máa wà nínú prison títí tí Tinubu máa fi ṣe tán? Ṣàníyàn yín nìyẹn, ẹ̀yin ìkà. So wọ́n expect polóyè máa jáde. Púpọ̀ náà tó wà Nàìjíríà, ojú wọn ti fọ́ nígbà tó bá lè lọ ṣe eye check. Ẹ lè lọ ṣe eye service ojú yín. Sori, book your eye exam 7 by 7, OCT scan, free hearing fún etí ẹni tí etí bá ń dùn, etí bá ń dùn yàn tó bá gbọ́n kankan, ear wax remover, £49. Then kí wọn. I just arrived in London. Yeah, I arrived last night.
Welcome.
I love it here.
Okay.
It's beautiful from Africa. It's different. Thank you. Bye. Ìwà pẹ̀lú ẹ̀wà, sister mi, ẹ my beautiful sister, mo ò gbúrò yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé àwọn grandchildren ló jẹ́ kẹ́ busy? Ìwà pẹ̀lú ẹ̀wà, mo ti sọ fún wọn pé mo ṣẹ̀dé London ni. Wọ́n ní bọ̀bọ̀ yìí, inú wọn ń dùn. Mo ní I just arrived in London yesterday. Ebi tí mo ti gbó sí UK after 25 years. Ìwà pẹ̀lú ẹ̀wà, ẹ my beautiful sister, mo mọ̀ pé ọwọ́ yín kún gan, the children, the grandchildren and all other projects as well. So let me put the camera front again. So it's a Sunday live light broadcast. Ah, ní ṣépè láàárọ̀ yìí, but a lè máa sọ pé born bastard. Òyìnbó wọ́n cherish black cab wọn ju kí ló dálẹ̀ lọ. This black cabs is like the iconic part of UK. Tó bá sọ pé UK, àwọn ilé gangan ló ń pè ní UK, the black cab. Lẹ́yìn black cab, then the red phone box tí bá rí yẹn náà. So when we talk about UK, we talk about the black cabs. The black cabs are the crucial part of the United Kingdom.
So ó wà very very important kí a máa sọ fún yín bẹ́ẹ̀. So train station yìí, gbogbo àwọn train station yìí, àwọn ẹrú ni wọ́n fi kọ́, àwọn ẹrú. Mo kí Grandma Felicia Àjàgbé, mo kí yín mà. So why do we show all this? So that maybe somebody, Lórí ẹ ń bá ṣe títí tí ò bá da ní sidewalk, ṣó lè máa ṣe lé kó má lárí mọ́lẹ̀ ẹ. So mo ní láti wọnú CX yìí, kò sí tí mo fẹ́ rà, bóyá màá rí níbẹ̀. Ìwà pẹ̀lú ẹ̀wà ẹ, I've missed you. Ìwà pẹ̀lú ẹ̀wà tí orúkọ méjì kan ni mo máa ń cherish nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Until date, I cherish that name. So let's see, I'm checking something out here. Ṣẹ̀rẹ́ tí mo lọ check yẹn lẹ́ǹkan, ẹ̀rẹ́ tó ń ta ilé, but apparently webcam gangan ni mo ń wá. No, not webcam, camcorder. So ibi báyìí, àwọn nǹkan tó bá ní, o lè wá tà fún wọn, wàá gba cash. So wọ́n wà cheap and not, well, they're not expensive, so prices wọn wà reasonable. So sometimes you come in there and you can see something very nice, so you always come and check them out. Then belong. Morning. You got any camcorders?
Like not a GoPro though. Like
No. I got one from your end in my area. I thought maybe coming down here, my but it has to have a built-in HDMI. So you always come here, you check things out. One the phones.
It has to have HDMI.
Yeah, because it will be easy for me to connect it with my, because I got this device I want to connect all the cameras on.
We might have one. Let me check.
All right, thank you, sir.
Might not have HDMI. That's the problem.
Okay, maybe I have to convert, but I have to say it first. So, their prices are not too bad, but again, tó bá lè ra tuntun, you come places like this and you can buy them. Good afternoon, Mr. Oseni. Ibẹ̀ lẹ ti get the game disc yẹn. Yeah, àwọn game disc yẹn. So they're good, they have good prices. So, bó ta ṣe sọ pé ká gba country tiwa náà nìyẹn, ẹ káwọn èèyàn lè rí good life. Gbogbo nǹkan tà pátá ló wà nínú system wọn, so tẹ́nìtì bá miss, wọ́n máa mọ̀ because ó gbọ́dọ̀ wà accountable fún. Kò ń ṣe Nàìjíríà, nǹkan á kọ́ miss. Now tó o bá rí nísìn, wọ́n máa wonder pé bo ló wà, so wọ́n máa lọ ṣe auditing ẹ̀. So Nigeria, nobody's accountable for anything. Ìlú òfò. No luck?
I'll be right back, yeah.
Okay then, thanks. So we'll check it out. So èmi ò mọ bó ṣe ń play game ni. A ní PS5 nílé, but èmi ò mọ bó ṣe ń play game. I'm not a game fan, but àwọn kan wọ́n like game. Èmi ò mọ nípa game rárá. Tá bá jọ jókòó, tá a fẹ́ play game, mo lè operate ẹ̀. Bí ṣe good as a journalist, ẹni kí n wá play game, I can't do much out of it. Mo dà pé àwọn ilé làwọn èèyàn máa ń sábà like Call of Duty. Irú nǹkan tí mo fẹ́ lélẹ̀ tí wọ́n máa bẹ̀rẹ̀ Yorùbá Nation. Call of Duty, Modern Warfare. So àti something like this, sniper. Àbí sniper ká fi yọrí àwọn Fúlàní tó ń jí wa gbé yẹn, ká yọrí wọn bọ́lẹ̀. Ẹ̀rí nísìnyí, torí pé wọ́n display kíní tí mo wá béèrè yìí, but wọ́n mọ̀ pé ó wà nù system. So tó bá wá rí nísìnyí, wọ́n máa wonder pé níbo ló wà. So ó ti lọ wọ̀ wá nísìnyí. Ọ̀tọ̀ lẹ́ni tó lọ sísàlẹ̀. So Ọlọ́run àdúrà kí àdúrà wa kó gbà. It's just Nigeria is just a disaster for the Akalamago.
Ẹ brother mi dáadáa, ìyàwó àtọmọ ń kọ́ bẹ́ẹ̀. Ó sì ń wá kínní yẹn, kò tí ì rí. So ó ń wonder pé, ah, ó ń ṣò lórí system páwọn ni, but kò rí ní ibi tó yẹ kó wà. Ẹ kó fi tì. No, all right, all right, thank you. All right, so we move on. Wọ́n fi tìyàn dá wa dúró. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé kọ́lọ́n kó jọ nínú ọlẹ́, kó jẹ́ ká ṣàṣeyọrí ní kíákíá, torí àfi máa fi London àti Italy àti Spain àti America àti Canada àfi máa fi wọ̀nyí fẹ́ káwọn èèyàn wá gbègbè àlàáfíà. That's all. Ẹni tó bá fẹ́ wá kó lọ sí ilẹ̀ Yorùbá, kó lọ. Ẹni tó fẹ́ wà ní Europe, á wà ní Europe. But the fact remains that gbogbo wa là ń jápa, à ń jápa, à ń jápa. Ṣé 70 million people la máa kó kúrò ní Nàìjíríà? Ẹ bá la ṣe fẹ́ ṣe yẹn? Kò possible. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa pé eléyìí ò ń ṣe pé anything. It's just that the system is not working. Ó ti fail gbogbo wa. Nàìjíríà fail wa, kò ń ṣe kékeré. Ṣẹ́rí ẹni tó ní physical challenge ló ń gbé lọ yẹn, kọ́ lọ́n fún lálàáfíà. Ẹ́ Nàìjíríà ti fail ọmọdé, fail àgbàlagbà, fail arúgbó. It's just a crazy country. But ah, mo tún ti bẹ̀rẹ̀ rìn lénìí o. Mo dẹ̀ ń try láti save energy mi dáadáa fún next week. So trying to save as much as my energy. If I burn too much energy ní week yìí. So ìrìn tá a máa rìn níjọ́ yẹn, almost the same length báyìí náà ni, but the other side ni ní Regent Street. So ẹ tètè dé, ẹ̀yin èèyàn wa, ẹ má pẹ́ kẹ́ tó dé. Ẹ tètè dé ní kíákíá kí gbogbo akájọ fọwọ́ kún. Kò ń ṣe pé ńgbà tí olóyè bá ti wà níbẹ̀ la ṣe máa ní Kóìkì, mo wà lọ́nà. No, ẹ jẹ́ ká fi ṣírò pé a fẹ́ lọ gba visa, àbí ṣé mọ̀ pé tí Amẹ́ríkà bá ní kẹ́ wá fún visa appointment, I don't know, irú àwọn ilé máa ní something to what I'm looking for, but price wọn kàn máa wọ́n ni. Do you have any camcorder with HDMI built in?
Camcorders, no.
No. All right. Cheers. So jẹ́ kí gbogbo wa ká tètè dé, ká tètè dé ní kíákíá. Kí jẹ́ bí àwọn eléyìí ní ká tètè dé níjọ́ yẹn. Ẹ má yẹ ká pẹ́ dé rárá, ká pẹ́ dé lọ́kọ́. A ní láti pẹ́ dé. Àwọn eléyìí ò lè ní PC accessories làwọn eléyìí tà. Àwọn gaming PC nǹkan kan, so it's not what I'm looking for. Ẹ ká tètè dé níjọ́ yẹn, ká ti dé, ká relax. Kò ń ṣe pé, ah, Kóìkì, a ti ń bọ̀ lọ́nà. No, ó jẹ́ kí olóyè kó rí àwọn ọmọ Yorùbá bíi 20,000 people níjọ́ yẹn, kínú ẹ̀ dùn, kórí ẹ̀ wú pé, ah, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní UK lẹ ṣe léyìí tán fóun. Inú àdùn, orí àwú. Nígbà tí gbogbo àti mọ̀pá kan ní èèyàn ni ìnà àmọ̀pá kan ní Ìbà Gani Adams bọ̀wọ̀ gbéra ńlẹ̀. So bí a ti ọba rí tolóyè yìí nísìn, bí àwọn náà yíra ńlẹ̀, ìnà wá yíra ńlẹ̀. Kò báwo ni Fúlàní ṣe máa ló máa ṣe jàǹbá fún wa, tá máa wá sórí social media, tá máa sunkún ẹkún ò lẹ́yìn ká máa sun. Bí Fúlàní bá gbà sí fún wa, ká gbà sí, ká wọlé, ká gbà sí fún wọn kílẹ̀ tó mọ́. Bọ̀tẹ́ bá ti ń jẹ́ kó tutù, kò make sense. Fúlàní wọlé, ó gbà sí fún wa, gbàs gbòs gbàs, wọ́n pa jagun. Ẹ̀yin wá ń pariwo Fúlàní o, Fúlàní. Ẹ̀ kọ́kọ́ lọ ń bọ́ kí ni? Ṣé nígbà tí Fúlàní fẹ́ wá pa jagun, kọ́ lọ́n bá wa fọ̀run kẹ́ brọ́dà yẹn, kó bá wa dúró táwọn ọmọ àtìyàwó ẹ̀? Ṣé nígbà tí Fúlàní tó fẹ́ wá pa, mò ń bọ́, ẹ jẹ́ ń pín flyer fáwọn àwọn eléyìí. Mo ní Yorùbá Nation fly ẹ, ah, ṣe ẹ jẹ́ ń pín flyer fún wọn. Àwọn èèyàn dúdú ni wọ́n, àwọn ọ̀bíà Nigerians ni wọ́n, so but Africans náà ni gbogbo wa. Ẹ jẹ́ ń pín leaflet mi fún wọn. Ó gbọ́dọ̀ jẹ́ kójú tiẹ̀ tó bá ń ṣe public service, ó máa yọ ìjùjú kúrò ní. So máa pín fún wọn nísìn, àwọn tó dúró yẹn, máa pín fún wọn nísìn. Ah, ò ń ṣiṣẹ́ public, ó máa yọ tìjú kúrò ní ìnà. Ẹni tó bá máa gbà máa gbà, ẹni tó nígbà ò nígbà ni. Báwọn èèyàn náà máa ń pín kíní church service ní UK náà.
A fi ṣe rally, a fẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa, so mo máa pín nísìn ní tí mo fẹ́ pín lélẹ̀. So máa há fún wọn nísìn. So gbogbo èèyàn náà la invite. Jẹ́ n pín fún wọn. Good morning. Can I give you that? Can I give you that leaflet? It's an event for a march next week, Saturday. The Yoruba people that are fighting for the quest to exit Nigeria, to have our own independent country, just like the Scottish and others. So this event is going to be held next week, Saturday, from the BBC Broadcasting House. It's a peaceful march all the way to the Parliament. There's genocide. There's an agenda of the Fulani to take over the southwest part of Nigeria. So we are cordially, cordially invited. So thank you so much. So this is happening next week, Saturday. Is an event that we are hosting for the Yoruba self-determination, just like the Scottish. Let me give that to you as well. Thank you.
Mommy.
So let me give that to you.
We're together.
Oh, you're together. Oh, she's your sister. I'm sure you will need a copy of that as well. You're all invited. 10 a.m. next week, Saturday, where the Yorubas are gathering together for a peaceful march, with the killings happening in Nigeria, the agenda that the next generation might not be able to return back home, which we don't want. So if we refuse to fight now, we will all be conquered in the near future, which we must not allow it to stop. And moreover, the 1914 amalgamation has expired anyway, which joined what is called Nigeria. Are you Nigerian? Yeah, where are you from? Ghana. Ah, ẹ ti sẹ ẹyẹ. But Nigerian jollof rice is better than Ghanaian jollof rice. You know that? You agree with me?
Yes.
Ah, thank you. Because she was going to disagree with me. All right, brother.
Thank you.
Oh, you got one. Thank you so much. Sorry to interrupt. I thought I can't pass by without giving you this. So we hope that if time permits, please join us there next week. All right then. No, I didn't want keep that now. Eh? But I thought you wanted to give it to him. Okay. All right, guys. Have a great week ahead. Thank you so much. So that is the engagement. You engage the people. Because sometimes ẹni tó ti jápa are comfortable, but ó ti gbàgbé pé Africa ẹ̀ kọ́lọ́n kó wà pẹ̀lú ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So tá a bá tó ra àwọn èèyàn tiwa, a tún fún wọn ní díẹ̀díẹ̀. So mo lè ṣó ojú wọn, kò ní nice ká ṣó ojú wọn, but a ti engage wọn. So bó tẹ̀ jẹ́ èèyàn kan ló bá wá nú wọn, ààrẹ náà ni bọ́ọ̀dẹ̀ wá wá lọ check ẹ̀ lórí social media pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ní London. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, 20,000 a lè assemble. Mo rántí nígbà tí Pastor Jerry máa wá sí UK, gbogbo Twickenham ló wà completely shut down, gbogbo alámọ̀nà. Nígbà tí Ìyá Àdúrà ṣe event kan ní Excel, it was shut down. So kí ló wá dé táwa náà sọ pé kájọ ṣe, kájọ jáde? Àwọn kan lè ní kò kàn àwọn, bọ̀ gbogbo wa ló kàn, torí pé kò ń ṣe Ìgbòho nìkan ló kàn. Mo sọ fún yín pé àwọn homeless people náà wà níbí báyìí. Ìkan ló sùn kalẹ̀ yẹn pẹ̀lú ajẹ́ ẹ̀. Ó ti knackered bó ṣe wà yẹn. Ṣe rí, kò easy. Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀. So wọ́n ń pè London nìyẹn. Ọlọ́run kó wà pẹ̀lú wa. So lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin grandma tẹ̀ ń bọ̀, ẹ fi enough time sílẹ̀, especially tẹ́ bá máa wọ bus tí a book fún yín, ẹ tètè dé. Ẹ ní káwọn grandchildren yín kó tètè gbé yín dé. Tó bá dẹ̀ pé máa wọ bus ni, ẹ máa wọ train ni, abẹ̀yìn ẹ tètè dé so that kí gbogbo wa ká lè jọ rí ìjọ yẹn. And the weather was good yesterday. We are praying that kò ní sí òjò ní next week Saturday as well, so that kí gbogbo nǹkan tí a fẹ́ tò. Ẹ má bínú, ẹ jẹ́ n show iwájú. Ṣẹ̀rí building yẹn, ṣẹ̀rí bó ṣe tall? Ó fẹ́ jọ Cocoa House. Ó fẹ́ jọ Cocoa House. Kò wá ń ṣe building ẹ̀yẹ kan ló wà, wọ́n wà káàkiri bẹ́ẹ̀ depending on ibi tíyàn bá wà. Tall tall building báyìí. Ní ìsàlẹ̀ ní Tottenham Court Station, Court Road wà. So èyí tẹ́ ń bọ̀ ní next week, ẹ lè gba Tottenham Court Road náà wọlé, ẹ lè wọ bus 55, ẹ lè wọ bus 73, ẹ dẹ̀ lè wọ bus 176, but ẹ bá bọ́lẹ̀ níbí báyìí, ẹ gbọ́dọ̀ connect padà lọ báyìí. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ṣe rí iléeṣẹ́ yìí, burger àti chips ló ń tà.
So gbogbo ilé tá a fi ń wọ̀nyí ẹ kò ń ṣe fúndì kan àbídì kejì ju pé kájọ bára wa sọ pé things have not worked in Nigeria. Ah, okay, màá wo the last shop tó wà ní ibi báyìí. Tí n bá ti rí, then that means pé ìtí mo wá check yẹn, màá sọ di. Ah, yẹn tètè sáré cross. Ṣẹ̀rí bóyá busy bí pinnu àbínú, ṣẹ̀rí bó ṣe busy, àwọn tourists, everybody olùkàlọ́. I just came to London. Where you from? Eh? You're from here? Oh, but from outside London? Yeah, because I saw you. You're leaving us alone. Don't let him go yet. Where you heading to? Hong Kong. My mom was there in the 80s. Lovely place. She used to buy the wristwatch when I was in the primary school. Long time ago. Good place. Enjoy your time there. Ṣùgbọ́n, sórí ilé ayé, ó lọ Hong Kong. Kò ní ìdí visa. Kò ní ìdí visa. Mo kí láti Italy, ẹ ṣé gan ni sà. Bàbá mi Míkì Owólabí Balógun. Ah, Ọlọ́run àṣẹ. Ah, ṣe rí gbogbo èrò yìí tẹ̀ rí, tourist ló pọ̀ jù nínú wọn. Èyí tó ń ṣe rí tó ń lọ sí airport nìyẹn, olórí funfun yẹn, ó ń lọ sí airport, ó ń lọ connect, ó ń lọ sí Hong Kong. Bí a girlfriend ẹ̀ nílé tó wọ yẹ tó gbé yellow car luggage dání, ọ̀rẹ́ wọn lélẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ lè gba bíbá yìí náà wọlé. Tẹ́ bá jáde ní Tottenham Court Road, ẹ gbọ́dọ̀ wá tẹ̀lé ibi báyìí bọ̀ láti Tottenham Court Road, ẹ sì lè connect. Fún sister mi, sorry, let me give you that. Thank you. So a máa pín leaflet náà, mostly fáwọn èèyàn dúdú la fẹ́ fún, torí tá a bá fún òyìnbó, òyìnbó lè má tètè understand nǹkan tá a fẹ́ ṣe, but tí bá kó fáwọn dúdú. So mo máa pín leaflet díẹ̀ náà níbí báyìí. Ẹ jẹ́ fún. Can I give you that? Sorry, excuse me, can I give you that? Okay. Ọ̀nà àwọn ọ̀fẹ́ kò mú jà dání. Ẹni tó bá náwó ọ̀fẹ́ kò mú jà dání. Kò mú jà dání. Ẹni tó bá fẹ́ gbà á gbà. So ẹ jẹ́ n fún àwọn sister. Ah, ó ti dànù ọ, máa kó wá dànù kó yọ. I was going to give that to you, and that is why I was. Let me give that to you. Thank you. Thank you so much. Have a great day. Ó dànù lọ́wọ́ mi nígbà mo ti kó. So, can I give that to you? Thank you. Thank you. Àwọn tá a fẹ́ fún. Can I give that to you?
It's okay.
Okay. All right. Ẹ ṣe rí i pé àwọn òyìnbó lè má fi gbà lọ́wọ́ wa, but àwọn èèyàn dúdú àgbà. Can I give that to you? It's a march coming up next week. BBC. Yes. So àpín díẹ̀ níbí báyìí ká tó máa lọ. Àpín díẹ̀, àpín leaflet díẹ̀. Ẹ ṣé gan ni bàbá mi Mickey, ìkan náà ni gbogbo wa. We are all one. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá. So ẹ yẹ ká túbọ̀ pín leaflet díẹ̀ ká tó tẹ̀síwájú. Ẹ ká túbọ̀ pín leaflet díẹ̀. So gbogbo ibikíbi tó kálukú bá ti ń bọ̀, ẹ plan journey yín níjọ́ yẹn. So ẹ kí n tẹ̀síwájú. So ẹ ká tẹ̀síwájú. I give you that, my brother.
I'm running, sorry.
Oh, okay. All right. Ó ní òun run, so kò lè gbà lọ́wọ́ mi. Kò ṣe pé kò fẹ́ gbà, but ó ní òun run. So ẹ fún brother yìí. Can I give you that? Thank you. So this is how you engage the people. So ìyẹn ni mo ṣe ní ká ṣe 4,000, ṣe four, no, sorry, be over 40,000 ní leaflet tí a ṣe, tá a ṣe ní kí ló ń pè, tá a máa há. So tá a bá ṣe ń rìn lọ lójú títì ní next week, a máa há fly, because next week yẹn mọ̀ pé torí pé mi nìkan nísìn, but tá a bá pọ̀ dáadáa, tá a ṣù ká pọ̀, ẹ̀ á jẹ́ kí àwọn èèyàn wa kó tètè ṣe kí ni, kó darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ n fáwọn ẹ. Let me give you that. Thank you. And I give my sister one as well. Thank you so much. So yeah, fún. Can I give you that as well? Good morning. Thank you. It's a march next week from the BBC. Thank you. Self-determination March. So it's called the Self-Determination March. So side Oxford Circus náà ni mo ṣe ń lọ lábẹ́. So gbogbo ẹ̀yin èèyàn náà ni a pè.
Especially ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ní ibi tó ń pè ní England, Wales, Scotland, tó ń pè ní so Tottenham Court Road yìí ló connect sí Oxford Circus, níbi tí a ti fi ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú bàbá wa ọmọ Adéyẹmọ tí a mọ̀ sí Ìgbòho Òòṣà. Kọ́lọ́njọ́ nínú ọlẹ́ kó tún ìran Yorùbá sílẹ̀, ìyà tó ń fi wá jẹ ó tó. Ẹ ṣé gan ni bàbá mi Mickey, lágbára Elédùmarè, inshallah. Excuse me, can I give that to you? Yeah, but you can still take it. Okay, all right. Oníwọ̀n fẹ́ bó ṣe máa ń rí ẹ ọmọ tíyàn pín so, but you just have to keep pushing it and hopefully àpín as much tàbá lè pín níbí báyìí, so títí tá a máa fi lọ sí the next place. So you are still this is the Oxford Street, as you can see from there is the Oxford Street láwà. So mo kí gbogbo èèyàn yẹn wá pé live broadcast lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí láti iléeṣẹ́ ìkànnì Koiki Media, níbi tí a ti ń gbé ohùn síta. Bó ṣe láti rí náà ni ẹ bá wa gbọ́wọ́lé share button, àbẹ̀yìn ni ẹ gbọ́wọ́lé share button. So mo fẹ́ wo shop kan níbẹ̀ yẹn tó ń ta cameras. So after that, then a jẹ́ pé n tí mo wá wá síbí báyìí, a máa lọ tún wà níjọ́ Monday nìyẹn. So kọ́lọ́ ń jọ báwọn ilé iṣẹ́ ń gbádùn ayé wọn, tí ìdààmú kéékèèké tó ń ṣe wọ́n, ìjọba wọn bá wọn sort it out. Ìdààmú tó ń ṣàwọn ọmọ Yorùbá, àwa ara wa la jọ ń sort it out. À níjọba, ìjọba ń parọ́ fáráàlú, wọ́n ń tan aráàlú pé gbogbo ẹ̀ máa da láti 25 years, gbogbo ẹ̀ dẹ̀ ṣì wà bó ṣe wà. So ṣẹ́rí bus 73, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti mọ girama tó ń pè yìí, mo ní láti pè wọ́n padà kò tí bá gbé call wọn ní sọ máa interrupt tí mò ń ṣe. So a ní pẹ́ mú ètò ìwá sílẹ̀ anyway. So I just like to appreciate you for joining me again this morning, for spending your beautiful time. Then ẹ̀yin tẹ́ ń bọ̀ náà, ẹ lè wọ Elizabeth Line. Ṣẹ́rí, that is a new line tó ṣẹ̀ jáde tó ṣe fún ìyá Charlie kó tó di pé ó ṣaláìsí. So Elizabeth Line, ẹ̀kọ́ jáde níbẹ̀ ni, but ìrìn díẹ̀ ṣì máa wà. So best bet ni pé kẹ́ bọ́lẹ̀ ní Oxford Circus, which is the best option. So èmi náà mo fẹ́ tidy up so kí n lè darapọ̀ wọ́, kí n wọ bọ́ọ̀sì míì. Àwọn tó ń ta fragrance nìyẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o, mo kí gbogbo ọmọdé, mo kí àgbàlagbà. Koiki Media, bringing the world closer to your doorstep. A tún máa pàdé o, ire o, bye for now.